Káàsán o. Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Ètò wa tí a fẹ́ ṣe lénìí, ó máa dá lórí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní Ìdànrè nípínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣera wọn níṣekúṣe nítorí ètò ìdìbò abẹ́lé tí a mọ̀ sí primary election tí wọ́n ṣe. Wọ́n lu ara wọn, àwọn ẹlòmíì wà lọ́sípítù, wọ́n wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Ẹlòmíì gan wọ́n fún un nígbájú gan, etí ẹ̀ gan ó yìn ó yí. Bẹ́ẹ̀ làwọn kan ti jọ́lọ́run nípè nípínlẹ̀ Ondo nítorí òṣèlú. À ń ṣera wa níṣekúṣe nítorí agolo bọ́tà ráìsì méjì, owó tó máa fún yín. Ẹlòmíì tó gba World Exco gan, World Exco yẹn náà, tó bá fọpọlọ sí owó tó gbà ń bẹ̀, òṣèlú náà ló máa tó fi sìn. Ẹlòmíì kẹ̀, wọ́n gbéṣẹ́ fún un nítorí wípé wọ́n fún wọn ní owó. Wọ́n gbéṣẹ́ fún un kó bá wọn máa lu èèyàn bíi tiẹ̀ pa. Wọ́n rán wọn níṣẹ́ dé tòrutòru, kẹ́ lọ́ máa nà àwọn èèyàn pa. Nítorí ẹ̀rọ ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú sìn, ẹ ti sọ àwọn kan di kò ní bàbá, àwọn kan ti di kò láya, àwọn kan ti di kò lẹ́bí kò lára torí òṣèlú. À ń ṣera wa ń ṣekúṣe. Àwọn Fúlàní tí wọ́n pọba nípínlẹ̀ Ondo, ààrí gbogbo ẹ̀yin jàǹdùkú tẹ́ lu ara yín, kẹ́ bọ́ta, kẹ́ ní ẹ fẹ́ bọ́wù ti ìjà ti àwọn Fúlàní, àwọn báńdíìtì, àfi kẹ́ máa ṣera yín ṣekúṣe. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kó dáa. Ẹ́ àwọn èèyàn tẹ́ pa ẹ nísìn, inú àwọn ẹbí wọn lè dùn sí yín. Ẹ ṣe lu ẹ lù wọ́n lùkulù, ẹ ṣera yín ṣekúṣe, ẹ ṣera yín játijàti nítorí àtẹnujẹ. Ẹlòmíì wà kó mà báyìí, kò tí ì lajú. Ẹlòmíì máa lajú, hospital ló lajú sí. Ẹlòmíì gan tí ì lajú ju báyé sọ̀rọ̀ ẹ lọ. Ẹ ti sọ ẹlòmíì, orí obìnrin tẹ̀ ń wo fọ́tò yìí sí, wọ́n ti sọ di opó ọ̀sán gan, wọ́n ti pa ọkọ ẹ̀ nítorí ìjà òṣèlú nípínlẹ̀ Ondo, ní Ìdànrè, ẹ́ ní Ìdànrè. Wọ́n ti ṣera wọn ṣekúṣe. Ẹ́ ṣé yẹn wà? Ó ṣèwà gidi, ìwà tó kì í ṣèwà ọmọlúàbí, ìwà tó bójú mu. Gbogbo àwọn tẹ́ ń jà fún ìsìn ọmọ wà lóyìnbó, ẹ̀yin para yín torí olóṣèlú kan. Àwọn tẹ́ kẹ̀ ń jà fún kẹ́ ọmọ wà lóyìnbó, wọn ò lè fún yín nínú àwọn ọmọ kẹ́ fi ṣaya, wọn á ní jàǹdùkú ni yín. Ẹ̀yin para yín dànù, ẹ̀ ń waste ẹ̀mí ara yín. Gbogbo àwọn tẹ́yìn nífẹ̀ẹ́ tẹ́jọ́ tó jó lóṣèlú yìí, ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ wọn, wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin fẹ̀mí ara yín ta káìtì. Ẹlòmíì ba ara ẹ̀ láyé jẹ́ torí òṣèlú. Àwọn tó jẹ́ pé àwọn olóṣèlú wa ló yẹ ká máa pè ní apanimáyọ̀dà. Ẹ àwọn eléyìí ti di, àwọn eléyìí sì wọ́n ń sunkún. Ẹ ti dàbàlújẹ́ sínú ilé wọn. Àwọn tó tẹ ìnà tó sọdá lábàá, àwọn ayé máa dúpẹ́. Àwọn tó ti kú ńkọ́? Àwọn ẹbí wọn máa gba kámú náà ni torí òṣèlú. Ẹ̀yin ẹgbẹ́ kan náà sì nìyẹn o, kò ṣe pé opponent. Nígbà tẹ́yìn ẹgbẹ́ kan náà tẹ́ ṣera yín báyìí, báwo lẹ máa wá ṣera yín tó bá jẹ́ opponent? Ẹ máa pa wọ́n, ẹ máa dáná sun wọ́n ni. Ẹ́ òṣèlú wá di ikú dé pìnì. Ẹ́ òṣèlú wá di ikú dé pìnì. Ó wá di ibi tó jẹ́ pé wọ́n wá sọ di pé by fire by force. Ipò tó jẹ́ wípé a lè gbé lọ sọ́run, ẹ wá sọ di do or die. Ẹ sọ di do or die. Òṣèlú pàtẹ́pẹ́ ní ẹ fẹ́ lọ represent aráàlú, ẹ lọ represent aráàlú. Owó tẹ fẹ́ lọ kó jẹ ń bẹ̀, òun ló jẹ́ kẹ́ máa para yín, kẹ́ sọ àwọn èèyàn di súyà. Fúlàní la yìí ń sọ tàwọn bandits, ẹ̀yin tó ń para yín láàrin ìlú. Tàbá máa wá sọ ọwọ́ tó pààyàn yìí sìn, ọlọ́pàá ò ní rí wọn kó. Ẹ́ Wọn ò ní kó wọn. Gbàtọ́ náà bàbá ń gbẹ́jọ́. Ṣé Ondo State la rí? Àwọn state míì náà ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò pọ̀ tó ti Ondo State ni. Àwọn tí Remo North nípínlẹ̀ Ògùn ní Ìṣàrà, àwọn yẹn náà lura wọn. Wọ́n lé èèyàn kan náà tẹ́ pé èèyàn náà gan hospital ló land sí. Kí ló dé? Kí ló dé? Ẹ wá sọ òṣèlú di oyè ìdílé bàbá yín. Ẹ wá sọ di oyè ìdílé bàbá. Ẹ torí ẹ para yín. Ọ̀lẹkẹ̀ níyàn Fúlàní pa àwọn ẹ̀yà yín, ẹ̀ bọ́ta tàwọn yẹn. Ẹ bá Fúlàní jà, ẹ para yín, ẹ sọra yín di ẹran, ẹ para yín pakúpa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ilé ayé tá wà yìí kò le. Àwa ọmọ ẹ̀dá, àwa la ṣayé dogun. Àwa ọmọ ẹ̀dá, àwa ni a ṣayé dogun. Ilé ayé tó jẹ́ wípé ilé ayé tá wà yìí, ó ti di pé kólórí dorí ẹ̀ mú gẹdú ń bọ̀. Gbọ̀ngbà tá à ń pè fún Yorùbá Nation, kẹ́ bọ́ta, kẹ́ wá lọ fèsì àwọn tó ń pa wá, tí wọ́n pa ìran yín, ẹ lè jáde ńgbà yẹn. Ṣùgbọ́n bí tó rí ibi tó di àtẹnujẹ, kóńgò ráìsì kan àti 2,000 àbí bí ẹ máa rí 50,000 láàárín ọdún 4, ẹ̀ ń para yín pakúpa, ẹ̀ sọra yín di súyà. Ah, ìdájọ́ ó ń bẹ o, ìdájọ́ ó ń bẹ lọ́run. Ẹ sọ àwọn ẹlòmíì dọmọ òrukàn báyìí, ẹ sọ ẹlòmíì dopó ọ̀sán gan. Ẹ́ ṣé irú ìwà yẹn dáa? Ẹ rà túbọ̀ tán, ẹ wọjọ́ tẹ máa sùn tẹ́ ní jí mọ́. Ibi òṣèlú ṣá legungun yín máa ń le sí, egungun yín ò ń le síbi nǹkan tó dáa. Egungun yín ò ń le síbi nǹkan tó dáa. Kò dáa o. Ẹ máa máa fàsìkò yìí máa sọ fún wa wípé iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ la ti ń dábìí ẹdun, ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ la ti ń mú gbogbo àgbáyé wá sí ẹnu ọ̀nà yín. A fẹ́ kí ẹ̀yin náà kẹ́ ṣàtìlẹ́yìn fún iléeṣẹ́ yìí ní gbogbo ọ̀nà tó ra fẹ́ tẹ̀síwájú jù báyìí lọ. Ẹ mọ̀ pé lọ́dọọdún là ń tẹ̀síwájú, tó fẹ́ tẹ̀síwájú jù báyìí lọ. Ká máa ṣètò lóríṣiríṣi, kẹ́yìn gan máa gbé ìpolówó ọjà wá, ká bá yín polówó ẹ̀. Ẹ̀yin náà ẹ fi tiyín ran tiwa lọ́wọ́, ẹ jọ̀ọ́. Torí iléeṣẹ́ Koiki Media, ẹ máa mọ̀ pé independent journalist ni. Ọ̀gá wa Ọláyọmí Koiki, wọ́n ń gbìyànjú, bọ̀ ẹ̀yin náà túbọ̀ bá wa kún wọn lọ́wọ́. Ẹ bá wa love program, ẹ bá wa share, ẹ bá wa pín káàkiri. Nítorí wípé ẹ̀mí àwọn èèyàn tí wọ́n ń pa yìí, àwọn èèyàn tó ń para wọn yìí lójoojúmọ́, ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ẹ má dẹ̀ gbàgbé láti ṣàtìlẹ́yìn fún iléeṣẹ́ Koiki Media, ẹ jọ̀ọ́. Torí wípé ṣó yẹ ká wá sọ ẹ̀mí wa, ká sọ ẹ̀mí wa nù nítorí òṣèlú, nítorí òṣèlú, torí kan tá à ní gbé lọ sọ́run tó jẹ́ pé ayé yìí náà ni. Ká jà fún ìran wa, ìyẹn di ìṣòro. Ṣùgbọ́n ká para wa nítorí òṣèlú, ìyẹn wá rọrùn. Àwọn Fúlàní tó ń pa ẹ̀yà wa, ẹ jẹ́ ká wọnú igbó ká pa wọ́n. Wọ́n ní wọ́n pa ọba ní ìpínlẹ̀ Ondo. Ààrí kí ó ẹ̀yin tẹ́ ń lura yín pa yìí kẹ́ bọ́ta. Ẹ bẹ̀rẹ̀ sí ní kẹ́ jẹ́ kí ìlú mì tìtì. Ẹ ṣe yẹn. Ẹ wọ́n pọ̀ ọba aláyé bẹ́ẹ̀ nípa ṣíkìn. Ìyẹn ò ká yín lára. Ẹ̀yin jà nítorí ìjà òṣèlú. Ẹ̀yin jà ìjà orí burúkú. Torí ẹ̀, ọ̀rọ̀ díẹ̀ tó fọ́mọlúàbí tó bá dénú ẹ̀, á dodindi. Àní lè mú àjù báyìí lọ fún yín láti iléeṣẹ́ Koiki Media. Ẹ má gbàgbé láti bá wa share program yìí, kẹ́ dẹ̀ bá wa like ẹ̀. Ẹ ṣé, ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di, ọwọ́ tẹ dẹ̀ fi ń di fóònù náà mú, ọwọ́ náà ò ní rọ. Ẹsẹ̀ yín kẹ́ Elédùmarè ò ní gbà lọ́wọ́ yín. Owó tẹ fi ń ra dátà náà, àpò ṣáṣámúra kì í gbẹ, àpò.